A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé, lóko, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè bá ti ń fún yín láǹfààní láti rí èmi ọmọ yín wò. Èmi Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣekà, ọmọ Ògúnbíyì. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ọkọ yín, ẹni bí ọkàn yín. Bẹ́ẹ̀ ni bí mo tún ṣe ń dé ní àkókò tàwa mo kí gbogbo wa pé a kú dédé àsìkò yìí níbikíbi tí a bá wà. Lágbára Ọlọ́run, ojú tí ẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tí ẹ fi ń gbọ́ mi kò ní di, ọpọlọ tí ẹ fi ń gbé àwọn ọ̀rọ̀ mi yẹ̀ wò kò ní dàrú, bẹ́ẹ̀ sì ni ọkàn tí ẹ fi ń ṣe àdúrà fún mi ní gbogbo ìgbà, ọkàn náà ìbànújẹ́ kò ní débá. Ìyẹn fẹ́yìn tí ẹ nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, tí ẹ dẹ̀ nífẹ̀ẹ́ ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá tájọ́ ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, kí lọ̀rọ̀ tí mo mú wá fún wa ní àsìkò yìí, ní àkókò tí a wà yìí? Ọ̀rọ̀ tí mo mú wá, àwọn àgbà bọ̀, wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo, bàbá wí fọ́mọ ẹni a gbọ́. Wọ́n ní ṣèbí tára wájú bá ṣubú, ará ẹ̀yìn máa fi ń kọ́gbọ́n ni. Kí ni ń ṣẹlẹ̀ sí àwa ọmọ Yorùbá tó jẹ́ wípé tabarẹ́ni tó wà wájú tó ṣubú báyìí, àwa náà fẹ́ débẹ̀ ká ṣubú ká tó mọ̀ pé kò tó wà níwájú? Ọmọ Yorùbá kò bó tiẹ̀ jẹ́ pé kò kí ń ṣe gbogbo àwa ọmọ Yorùbá, ṣùgbọ́n ó fẹ́ẹ̀ kán mọ̀ láàrin àwa ọmọ Yorùbá wípé ká má máa gbọ́ òtítọ́ ọ̀rọ̀ nígbà tó bá jẹ́ ká gbọ́. Àwa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá a nífẹ̀ẹ́ ká ya adọ́hun mòótọ́, kí a ya adẹ́wọ̀n mòótọ́, kọ́lọ́hún ní ṣe wá ní adẹ́wọ̀n mòótọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, chief of staff ìyá Onítìrí, ìyá Kongi, ó ti wà ní Kírímọ́njé o. Bá ti ṣe pariwo tó, ta ṣe gbogbo ẹ̀ tó, wọ́n ti lọ gbé ìyá Kongi nílé lánàá, tó ń fojoojúmọ́ release voice note sọnù, tó ń fojoojúmọ́ òun. Tẹ́ bá rántí woman tí mò ń sọ yìí, màá fi hàn yín. Woman yìí ló gbébọn dání nínú picture ẹ̀ kan. Kí n wò tó bá wà níbẹ̀, tó bá dẹ̀ sí yín báyìí, ẹ lè contact mi, màá send picture yẹn sí yín. Kí wọ́n tó sí nínú any security personnel tó ń gbébọn dání, o ò ṣọlọ́dẹ, o ò ṣe vigilante, o ò ṣe kankan, ò ń gbébọn káàkiri. Ìyẹn bẹ́ẹ̀. Ìwọ tó jẹ́ wípé o kìyà tí mò ń sọ lélẹ̀, ìyá Kogi lélẹ̀ tí ẹ rí tó gbébọn dání yẹn, o ò ṣọlọ́dẹ, o ò ṣe kankan, ò ń gbébọn káàkiri. Ìyẹn ò tiẹ̀ kún àwa, torí ìyẹn kọ́ ni nǹkan tí mo bá wá. Nǹkan tí mo bá wá gangan ní alẹ́ ní àsìkò tá a wà yìí, mi mọ̀ bí àárọ̀ lẹ́yìn wà, bí ayé lẹ́yìn wà, but ilẹ̀ Yorùbá làwa wà ń bí báyìí, tó jẹ́ wípé àwọn kàwá wà ní àárọ̀, ṣùgbọ́n ní àwọn ìlú míì wà tó jẹ́ pé ọ̀sán lẹ máa wà, alẹ́ lẹ máa wà. Mo kí yín pé lágbára Ọlọ́run, ìlú tí ẹ wà, ayọ̀ lẹ máa bá kúrò ńbẹ̀, tẹ máa bá wá sílẹ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ olómìnira Yorùbá padà. Wọn ò ní fi yín tẹ̀lé ọkọ̀ wálé, ẹ ṣàmì. Wọn ò ní fèmí náà tẹ̀lé ọkọ̀ fi ránṣẹ́ sí ìlú mi, torí pé tá bá sọ pé àwa nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá fẹ́. Bẹ́ẹ̀ ni, lẹ́ẹ̀kan sí, ìyá yìí ni wọ́n ń pè ní ìyá Kogi. Ìyá yìí ni ó ṣe fídíò kan, gbogbo wa la ti rí fídíò yẹn, kò nídìí pé mo tún play ẹ̀, tó kó àwọn ọmọ kan bí ọmọ ẹrú, tó kó wọn sẹ́yìn, tó ń pe pressure, attention, kìnìkan ṣán, proportion, anasha, tẹ̀lẹ́sán, about, tó máa pe right turn, táwọn máa kọjú sẹ́yìn, tó máa pe back turn, tó máa kọjú síwájú, tó máa pe right turn, tó máa lọ sí left, tó máa pe left turn, tó máa lọ sí right turn, tó ṣe bí alágànná. Ẹ ti mọ̀ ìyá tí mò ń sọ. Ìyá yẹn ni ìyá yìí ó wà ní àwọn tí Dúpẹ́ Onítìrí tó ń lò láti máa fi da ilé ayé láàmú, láti máa fi da ilẹ̀ Yorùbá láàmú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá wọ́n sì ti pè ìyá yìí, wọ́n ti bá sọ ní gbangba, wọ́n ti bá sọ ní kọ̀kọ̀, wọ́n ti bá sọ níbi tó yẹ kó ti gbọ́, ṣùgbọ́n ó kọ̀, kò gbọ́, nítorí pé kí ni? Orí tó bá máa jẹ̀kó kó wà ní aeroplane, ó máa yọrí síta o. Orí tó bá jẹ́ pé is meant to jẹ ìkó, kò ní tọ́jú orí ẹ̀ o. Kò sí bí ó bá ṣe rí, kò ní tọ́jú orí ẹ̀.
Mò ń gbìyànjú àti wá fídíò yẹn síta fún wa ni o. Fídíò dà pé orí fóònù tí mo fi record yìí ló wà, but ẹ kẹjẹ tún farabalẹ̀ wò bíbá ẹ̀. Kódà pé mo upload ẹ̀ sí Facebook mi ní Masbi TV. Ẹ jẹ́ lọ wò bẹ́ẹ̀ kí n play ẹ̀ fún wa. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Mo rò pé mo ti send ẹ̀ sórí fóònù yìí ni, bọ̀ màá try, màá gbìyànjú àti gbé jáde lórí Facebook mi yìí. Ọ̀nà fídíò yẹn ti jìn. Ok, gbogbo wa la ti mọ fídíò tí mò ń sọ. Ìyá yìí ti wà lọ́gbà ìyá yìí nísìnyí báyìí, àwọn ọlọ́pàá ti gbé. Kò wá ṣe ọlọ́pàá lásán. Màá play voice note yẹ kẹ́ gbọ́, kó má dàbí pé ẹ mo kàn máa wá ń parọ́ fẹ́yìn èèyàn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti arrest ìyá yìí. Kò dẹ́ sóun nìkan ló mú, wọ́n mú pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jọ bá wọn ni wọ́n palẹ̀ mọ́ tí wọ́n kó. Èmi dẹ̀ ń sọ fáwọn èèyàn, mo ní ọ̀kọ́ má jẹ́ kó jọ wọ́n lójú. Ó lọ bá àwọn ọmọ ẹ̀ ní, torí àwọn ọmọ ẹ̀kọ́ náà ti wà ń bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ń dúró dè. Ìyẹn àwọn boys tó ń fojoojúmọ́ pé mi àbàbá ẹjọ́ kí ní tá bàbá yín, tá ní bàbá òfò. Màá send, màá play ẹ̀ sí gbogbo máa gbọ́, kó má dàbí pé ẹ tẹnu lásán ni Masbi fi ń sọ fún wa. Wàláì tàláì, ah, wàhálà inú group yẹn ni inú second phone yìí ló wà. Ó jẹ́ kí n lè rí nínú àwọn group tí mo wà pẹ̀lú phone yìí. Ṣóun ní ṣá? Kódà kó wà nínú group yìí. Màá play voice note yẹn sì kẹ́ gbọ́, kẹ́ lè mọ̀ pé ayé ìyá yìí ó ti ṣe kí ni, ó ti bàjẹ́. Later la wá padà gbọ́ pé ìyá Kogi yẹn, wọ́n ní patient arò ni, pé kò normal. Gbogbo ẹni màá play fún wa tá máa gbọ́.
Ìjìnlẹ̀ ọmọ Oòduà.
Ṣé ń gbọ́?
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ilé pátápátá o, àti both home and abroad, mo bẹ̀ gbogbo ilé o. Ẹ jọ̀ọ́, wọ́n ti gbé ìyá Kogi sí o, wọ́n ti gbé, wọ́n ti gbé o. Èyí olóríṣà ìyá Kogi Èjì Ògbè, wọ́n ti gbé wọn sìn, wọ́n ti gbé wọn lọ sí state headquarter ní Lọ́kọ́jà o. Ẹ dákun, ẹ jọ̀ọ́ o. Àwọn tẹ́ bá mọ̀, ẹ dákun, ẹ bá wa pè wọ́n, ẹ bá wa pè wọ́n, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ dákun o. Ìkọ́kọ́ ò gbúdọ̀ ṣe ìyá torí ìyá ò lálàáfíà o. Ẹ jọ̀ọ́, wọ́n ti gbé wọn sìn, wọ́n ti gbé wọn wá sí Lọ́kọ́jà ní state CID. Ẹ jọ̀ọ́, ìyá Èjì Ògbè ní Kogi, wọ́n ti gbé wọn o. Wọ́n ní wọ́n rí flag. Ẹ dákun, iṣẹ́ Oòduà náà ń ṣe, iṣẹ́ ọmọ Oòduà náà ń ṣe o. Wọn ò dẹ̀ fìgbà kankan jáwọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ tó lẹ̀ ṣàánú wọn o. Ẹ dákun, ẹ túyẹ́yà, ẹ túyẹ́yà, ẹ ṣàánú wọn. Wọ́n ti gbé wọn o. Wọ́n gbé wọn lọ sílẹ̀ Ìjùmú, àti Ìjùmú náà ti gbé wọn wá sí state headquarter ní Lọ́kọ́jà báyìí. Wọ́n ti gbé ìyá Èjì Ògbè ní Kogi o. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o.
Ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Kí wọ́n jọ̀ kọ́ rún àwọn lọ́wọ́, kí wọ́n ẹ̀ léyàn, ẹ̀ ń dá wàhálà lẹ́sìnra yín lọ́rùn. Ṣèbí àwọn àgbà bọ̀, wọ́n ní ọmọ tí ò bá níyà kì í ṣe kí ni èèyàn mi kì í dégbò ẹ̀yìn. Kó lórí burúkú yín kẹ́ ẹ̀ léyàn, kẹ́ ń dégbò ẹ̀yìn, ẹ ti gbàgbé pé ẹ̀ níyà. Ẹ wá dá wàhálà lẹ́sìn, ẹ wá ń sọ̀rọ̀ sínú ilé kọjọ o, kọ́ ṣàánú yín o. Wọ́n ti gbé ìyá ìjọgbé o, wọ́n ti gbé ìyá kínní kan o. Nínú ọ̀rọ̀ tí Umar dẹ̀ sọ, ó ní ìyá yóò lálàáfíà. Ìyẹn túmọ̀ sí pé ara ìyá yẹn ò yá, ó ní mental problem. Á dẹ̀ jókòó sẹ́gbẹ́ kan nulẹ̀ ẹ̀, Ká máa ṣe voice note: "Hello, ẹ̀yin ọmọ ogun, ẹ jáde, ẹ dìde, ẹ̀yin warrior, ẹ̀yin kìíní kan, ẹ̀yin gbà." Olórí burúkú ẹ̀kẹ̀dẹ̀ rèé ẹ kó o lè dá iṣẹ́ méjì gbé, o lè dá iṣẹ́ méjì gbé. Kó má ṣe tó bá ń sọ̀rọ̀ báyìí, á dàbí ìgbà tí téèyàn bá di àgbá kò kẹ̀lẹ̀mbẹ̀ sọ́fun ẹ́. Ó máa ṣe o, ó máa ṣe o. Kọ́mọ Yorùbá ti kó sọ́wọ́. These are the people tí wọ́n ń ṣe voice note. Ọlọ́run gan ló mọ̀ bóyá Dúpẹ́ Onítìrí fún ara ẹ̀ gan, bóyá wèrè ara ẹ̀ ti gbilẹ̀. Eléyìí sì tí ó bá ẹni tó sọ̀rọ̀ ẹ̀, family ẹ̀ ni o, family ìyá Kogi tó ń pera ẹ̀ níyè Ìjògbè, kéjògbè lọ gbálẹ̀ kó lórí burúkú. Nísìnyí báyìí, woman òun ló rọ́pò àwọn boys tó ń parade wọn, àwọn bíi mẹ́fà bẹ́ẹ̀ nìkan mú gbó kúrà. Tó bá pè láì tó máa lọ lẹ̀, wọ́n ti mú gbórí, wọ́n ti yí. Kí irú àwọn eléyìí lẹ wá fẹ́ lọ kó lọ pé kọ́ wá lọ ṣe kínní, kọ́ wá lọ ṣe kínní? Bó ṣe máa máa ṣàyí lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn pẹ̀lú ògbọ́n lọ. Ẹni tí mo tẹ̀ ń gbàdúrà kan gbé ń sìn ní Dúpẹ́ Onítìrí, kọ́ gbé káṣírí kí gbogbo àṣírí yín lè tù ú. Mo sọ̀rọ̀ kọ́nu fídíò tí mo jùlẹ̀ lánàá, mi ìmọ̀tẹ́yìn bá ti rí, ẹ lọ wo fídíò yẹn. Fídíò yẹn ó ní láti lọ sí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá káwọn èèyàn gbọ́ new scam tí Dúpẹ́ Onítìrí fẹ́ máa lò. Ó ní ẹ kí àwọn ìyá ìjì ògbè kan náà, ìyẹn ìyá Kogi yìí, kí wọ́n máa lọ sí ìgbèríko, kọ́ lọ máa sọ fún àwọn ìyá àgbàlagbà pé Sunday Igboho ti fẹ́ dé o, kọ́ fún wọn ní ₦1,000 pẹ̀lú rice bíi agolo 2, kọ́ ní Sunday Igboho ní ká fún yín o, ó máa dé ń jọ báyìí o, ẹ kẹjẹ́ kí o gbá túyà ká túyà ká lọ pàdé ẹ̀ o. Of which Chief Sunday Igboho wá, but wọ́n fẹ́ fìyẹn fi kérò jọ. Olórí burúkú ni ṣe bẹ́ẹ̀ sọ pé Sunday Igboho bá wò ẹ mọ̀ pé Ọlọ́run kì í lu èèyàn méjì lásìkò kan náà. Nígbà ayé Jésù, kò sí màláìkà kankan o. Nígbà ayé Muhammed, kò sí màláìkà kankan. Nígbà ayé Joseph, kò sí ìránṣẹ́ kankan. Nígbà ayé Solomon, oníkálukú pẹ̀lú gbà ẹ̀ ní. Ìgbòho ló nígbà. Ẹ jẹ́ ká gbà fún Gbòho, ẹ jẹ́ gbà fún ọmọ aládìkún, ẹ jẹ́ gbà fún Májàsọ́lá, ẹ jẹ́ gbà fún Baba Dami, ẹ jẹ́ kí a gbà fún general actor gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọ jọmọ lọ já wọn láyà, ọmọ náà ọmọ pa ṣẹ̀rù bà wọ́n. Ọ̀nẹ́yànjú ẹ̀ lọ ní díẹ̀, orí ẹ̀ ò dáa, ṣé o lè bá díẹ̀ yẹn ẹ́? Ọ̀nẹ́yànjú ẹ̀ lọ oníṣe ìbòwò ló kọ́ ní jù mí lọ, kò fọjọ́ orí jù mí lọ. You are very stupid. Ẹ wo ẹni tó bá ti mú nínú yín, mo fi Ọlọ́run búra fún yín, kò sẹ́ni tó máa dáhùn fún. Ṣe báwọn ọmọ kan ni wọ́n sì mú? Ok, good. Ọ̀nà ti gbé àwọn ọmọ yẹn lọ sí Àbújá báyìí. Ọmọ àwọn kan ń Bàdàn, ọmọ àwọn kan lẹ́kọ̀ọ́, wọ́n ti kó wọn lọ sí Àbújá báyìí nísìn. Kí àwọn ọmọ tó ń rányàn sí mi tó ní kí bá wọn sọ fún bàbá wa Chief Sunday Igboho pé kó wá bail àwọn. Ẹ má worry, ìyá Kogi náà ń bọ̀ wá bá yín bẹ́ẹ̀. Ṣèbí Lọ́kọjà ni wọ́n ló wà báyìí. Ó dẹ̀ dá mi lójú pé treason case bóyá wà yẹn, wọ́n máa kó gbogbo wọn pọ̀ sójú kan ni. Ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀. Tẹ bá ń wò mí nínú prison tẹ wà, ìyá Kogi nínú kó ti dáàrin yín tàbí kó máa gbé bọ̀ wá bá yín. Wọ́n ti mú lánàá, wọ́n ti mú lánàá. Ṣe bá ń sọ fẹ́yìn ara bíi, but ẹ believe pé bóyá ẹ ti gbọ́n jura yín lọ. Ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ó ní bó ṣe ń ṣe kinní yìí. Self determination kì í ṣe nǹkan tó bá ti gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́, kò sí nǹkan tó fi gàngàn ṣe. Ẹ torí nǹkan tẹ fẹ́ jẹ kẹ bà yé ara yín jẹ́. Tọ́lọ́run bá ní ẹ bọ́ ń bẹ̀, tó bá bá yín sọ̀rọ̀ jọ mi kẹ máa gbọ́. Ẹnu dídùn, ẹnu dídùn kò mú nǹkan tó da jáde. Ẹ ti réyàn tó gbòòtọ́ wá bá yín, kò béèrè pìnì lọ́wọ́ yín, kò fijọ́ kan sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dá ₦1 fún mi. Tó bá dàbí rọ́, lọ mú voice note tàbí kó lọ mú fídíò jáde níbi tí Chief Sunday Igboho ti sọ pé kẹjọ ẹ dáwó fún mi. Ah, ṣé ẹ̀ ń whine mi ni? Káì ìdè wine Muhammed, ok, wine Jésù. Lọ farabalẹ̀.
Mo ti sọ fẹ́yìn abiyamọ pé owó tó wà lọ́wọ́ yín tẹ́ lọ ń dá sínú, tẹ́ ń dá sínú ọ̀gbìn ọ̀gbun, tẹ́ ń dá sínú bí tí ò ní end. Ẹ̀yin tẹ́ ń dáwó sínú òmìnira account, ó dàbí kí olówó máa fowó ẹ̀ra wàhálà, kó máa fowó ẹ̀ra ìbànújẹ́ ni, torí pé òmìnira tẹ́ ń dáwó sí, for your information, tó bá ẹ ṣe ẹ mọ̀ pé mo pariwo kan ní last week, mo ní wọ́n sọ pé 5 million petition yẹn, tó bá yá, wọ́n máa tender before United Nations, wọ́n á sọ pé àwa terrorist à ń da Nàìjíríà rú lélẹ̀. Ìyá alákọ̀ọ́kọ́ ṣètúwárí òmìnira account yẹn, wọ́n máa sọ pé yìí tẹ̀ ń fund terrorism ní Nàìjíríà nìyẹn. Tó bá wù yín kẹ́ tẹra mọ́. Ok, látìgbà tí Dúpẹ́ Onítìrí ti ń gbowó lọ́wọ́ yín, tó ti gba up to 4.5 billion, kí nǹkan ẹyọkọ oyin Dúpẹ́ lè gbé jáde? A máa parọ́ fún yín ní document wà, kíní kan wà, ngbà kan wà, akẹ́rẹ́ kankan wà, pápápápá wà, kíní kan kíní kan, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ọ̀nà sórí ó story ni gbogbo ẹ̀, ìtàn ló bá dé. Asáré lẹ pancake mọ́ ọpọlọ àti gbogbo ẹ̀ asájà ẹ wọ́n Yorùbá ẹ good morning, ẹ káàárọ̀, ẹ káàsán, according to your time, kíníkan kíníkan. Àní tí ìyá ẹ bá ń sọ̀rọ̀ báyìí létí tèmi, kó má dàbí ìgbà tí wọ́n bá ń lu agolo papọ̀ tí ò nítumọ̀, torí pé she is full of filled of sugar coated mouth. Ẹni tó bá dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, wọn kì í gbòòtọ́ dání. Yá ẹ̀kọ́ ti fojú mímu hàn. Kẹjẹ́ kí n kà àwọn nǹkan kan síta fún yín, just one or two things tí mo jot. Dúpẹ́ Onítìrí personal assistant has been arrested for treason, attacking Nigerian securities. Two, now we want thief, thief, not chief o, kẹ́ má tanra yín o. We want thief Onítìrí to go and bail Ìyá Kogi and the boys in prison. Káwọn boy tí wọ́n ti kó, tí wọ́n ti gbé lọ sí Àbújá pẹ̀lú àwọn obìnrin kan tí wọ́n ti transfer lọ sí Àbújá, kí Dúpẹ́ Onítìrí lọ bail wọn o. Òmìnira sẹ́yìn. Ok, ó tún wá ní jìbìtì kan táwọn ìyá Onítìrí ń lò nísìn, ìyẹn àwọn ọmọ òmìnira. Ẹbí wípé kí ni jìbìtì náà? Wọ́n ní kẹ́yìn individual kẹ́ máa yá wọn lówó. Ìwọ tó bá lọ yá wọn lówó, tiẹ̀ ta. Ìwọ tó bá yá Dúpẹ́ Onítìrí lówó, tiẹ̀ ta. Ó wá bí mí, gbèsè tí Dúpẹ́ Onítìrí jẹ sábẹ́kúta, owó tírélà ò lè wù. Gbèsè tí Dúpẹ́ Onítìrí jẹ sábẹ́kúta nígbà tó fẹ́ campaign, tó jáde as governor ní 2015, àwọn aṣọ tó wá, tẹ bá rántí, as back at 2015, àǹkárá láwọn olóṣèlú máa sábà rà. Ó wá sí Tókù, ó wá forúkọ Abíọ́lá àti position tó aspire fún, ó wá fi ra aṣọ ní Tókù. Gbogbo ẹ̀yin tó bá mọ Abẹ́òkúta, ẹ̀ mọ̀ Tókù dáadáa. Ó ròyìn owó tí ìyá Onítìrí jẹ síbẹ̀, ọ̀dọ̀ àwọn aláǹkárá, ọ̀dọ̀ àwọn oní báàgì, àwọn nǹkan tó lò fún bí souvenirs tó pín fáwọn èèyàn, kò millions of money, kò ìsanwó yẹn dọ̀la. Ó lẹ́bi gbèsè tó jẹ́ wípé ẹni tí Dúpẹ́ Onítìrí bá dẹ̀ jẹ́ lówó, kò ń san o. Tó bá di kó san wá dà sí rọ́ọ̀fù ni. Kí wọ́n kọ́ wá sọ pé o fẹ́ ya lówó? No, kí ló fẹ́ sọ pé o ya lówó yẹn fún? Ìjọ má bínú. Ìgbà tó ní kẹ́ dáwó, tí wọ́n rí páwọn èèyàn ti gbọ́n, ọ́ rí pé ẹ̀ dáwó yẹn mọ́. This is wọ́n wá gbé another ITT, international thief thief, wọ́n gbé mi jáde. Wọ́n wá ní kẹ́ máa kí individual máa yá àwọn lówó, pé àwọn ìjọba ilẹ̀ Yorùbá, káwọn èèyàn máa yá àwọn. Imagine, is that not ṣé kò ṣe pé àwọn ọpọlọ ń bẹ̀yìn àti jilẹ̀ àti ṣó yẹ kó ya wèrè àti Black Ant tó pẹ̀ ní Black Lion àti Wálé ẹ kẹ ẹ lógo náà ní òjẹ́ rántí orúkọ yìí, Wálé Àlì, Saheed Mọ́bọ́tà, àkàpótí Luciberi, ṣó yẹ kó ya wèrè, bàbá ọ̀bọ, Black Lion, bíbíire, ìyá ajá káàkiri ayé tó ń dalẹ̀ ayé láàmú, àti ìyá Ayọ̀ Brown, kólórí kò lọ títí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, sister gbogbo, sister gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo kó yín papọ̀ kẹ̀yìn olòṣì wẹ́wẹ́wẹ́ yìí. Ẹ mọ̀ pójú ti là, ẹni kọ́ yé fà wá lówó, ṣówó yín làwà fi ń jẹun ni? No, ẹ sọ̀rọ̀, ó díẹ̀ mélòó tí wọ́n tẹ fà wá lówó? Ẹni tínú ẹ̀ bá dùn torí pé yes, nǹkan tí màá bí ń ṣe yìí ó dùn mọ́ mi nínú, ẹ lè fún mi super sticker tàbí kẹ́ ṣe transfer sí mi, màá gbà á. Á tún máa jẹ́ kí iṣẹ́ máa tẹ̀síwájú lọ ni. Yeah, okay, for example, sí èmi tí mo fi bí abi 1.5 million program tẹ ọ̀rá rí tí mò ń ṣe yìí, tí ó jọ ẹ̀yin lórí tẹkọ̀ rárí tí mò ń sọ̀rọ̀ tẹ́ ẹ̀ rí yìí, I spend more than 1.5 million every month, including the studio, the edition, the sound picker, data and every other things, expenses more than 1.5 million. Ṣẹ́yìn lẹ́ fún mi ni? Ọlọ́run ló ń ṣe é. Torí ẹ̀ mo yẹ sọ pé ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ wa tí a mọ̀ pé Ọlọ́run bùkún fún yín kọ́, Ọlọ́run á túbọ̀ máa bùkún fún yín. Ẹ máa fún wa ní super chat, super sticker, ẹ máa fún wa láti fi encourage wa. Tẹ́bàdé tó bá pẹ́ bẹ́ẹ̀ transfer sí wa ni, ẹ support wa financially sínú àkáǹtì 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn. Ẹ̀ẹ́kẹ́ tí Zanu ẹ ti rí, ẹ support wa. Ókè nísìn, tẹ́mi bá ná 1.5, tẹ́yìn náà bá tún support mi, bóyá mo rí another 6 million, automatically iṣẹ́ yẹn ti times five nìyẹn, á tún ju bá ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ. Once again, my name is Williams Olúwatósìn, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógúnmàṣekà. Odùduwà àgbèwà kò ní gbé àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé níkànnì yìí, àkíní kẹ́nikẹ́ni dáwó, kẹ́nikẹ́ni ṣe kankan. Gbogbo nǹkan táwa ń ṣe, à ń ṣe fọ́lọ́run ni. Ọlọ́run lọ́ba ẹlẹ́san, Ọlọ́run lọ́ba tó ń pín èrè ọ̀sọ̀. Wọ́n ní Ọlọ́run ayé àtijọ́ ló máa ń pẹ́ kó tó méyàn, ṣùgbọ́n Ọlọ́run ayé sì nǹkan pẹ̀lú ló máa ń múyàn bí máa kí ló sọ?
Jet ló gbé.
Ó kárí ọmọdé yìí bí magnet ni, pàpà wò pàpà magnet irin ẹ̀kọ́ náà ni. Kò sí pé bóyá ẹ pé rọra ń ṣe ṣùkẹ́ṣùkẹ́, kò sí ṣùkẹ́ṣùkẹ́ mọ́ o, pẹ̀lú ní. So ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ kí Ọlọ́run káṣẹ́ tó dá mọ́ wa lọ́wọ́. Kẹ wòye Kogi nísìnyí báyìí, ṣó da pẹ̀lú ọjọ́ orí ìyá Kogi yìí? Wẹ́ ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá àrùn ọpọlọ tó ní ló jẹ́ kó gbó bẹ́ẹ̀ yẹn bò. Ìyá yẹn ti máa wọ 60. Ṣé wọ́n da kó lọ fi arúgbó ara fi roko ọba, kó máa fi arúgbó ara kó lọ fi ṣẹ̀wọ̀n pẹ̀lú bá ṣe pariwo tó? Kò make sense. This should be a tough and good lesson to you all outside there. Tó bá wùn ẹ́, tó bá ti wá pè ẹ́ pé ó yá jáde fún òmìnira, fún kìnìkan kìnìkan, kó gbọ̀n tẹ̀lé wọn, orí á pé, ojú á là, ó máa mọ̀ pé ẹran tó ń yí òun ló ń pè ní iṣu ẹran. A máa bá yín sọ, ẹ ní gbọ́, ẹ máa rò bẹ́ẹ̀ is for our own good. Nísìnyí báyìí, nígbà tó mú ìyá Kogi nísìn tí wọ́n lọ jù sẹ́wọ̀n, sọ fún mi, ṣé mo fẹ́ bá ṣẹ̀wọ̀n ni? Ṣé èmi mo fẹ́ bá ṣẹ̀wọ̀n? Èmi kọ́. Èmi sì ní freedom. Mo ṣe sọ tí mo sọ yìí, lágbára Ọlọ́run, my freedom will never get seized. Wọn ò ní gba freedom lọ́wọ́ èmi àti yín. Ó yẹ wá nọwọ́ sí mi, ẹ kẹsọ̀wọ́ yín báyìí, kẹ gbé sórí keyboard yín, kẹ wá tẹ Mass B. Wọn ò ní fojú sunkún ẹ. Mass B ò ní ṣẹlẹ́yà. Mass B ò ní parẹ́ máyé lára. Mass B ò ní dẹni àná. Mass B ò ní tọrọ jẹ. Mass B ò ní tọrọ mu. Mass B ojú ò ní tiẹ̀. Mass B O ò ní fàìsàn lògbà, tẹbítẹbí, taratara, tìyàwó tíyàwó, tọmọtọmọ, tẹbítẹbí, tẹbí tará. Àtẹ̀yìn olólùfẹ́ mi, ẹ̀yin ìyá àti bàbá mi tẹ́ ń sọ fún mi pé kí n máa nìṣó, pé kò sí kankan, torí ẹ̀yin ìyá àti bàbá mi tí mò ń rí náà ló jẹ́ kí náà ló encourage mi. So ẹ jọ, ẹ máa bá wa pín program yìí kó máa lọ viral. Mo fi Ọlọ́run bẹ̀ wá. This is an educational show. Eléyìí ò kì í ṣe ibi tí wọ́n ti ṣépè fèèyàn. Tẹ́yìn náà bá wo oríṣiríṣi àwọn platform bíi ṣé yẹ kó rí bẹ́ẹ̀, wálé àlè, wọn ò rí kankan sọ. Ọ̀rọ̀ lọ́rọ̀ lọ́n fojoojúmọ́ sọ, kọ́ ṣépè fèèyàn, kọ́ búyàn, wọn ò ní kankan tó fẹ́ bẹ́yàn ọmọ Yorùbá sọ. Ẹ lè fi platform yìí fi wé just ordinary platform. I have been calling for freedom for the past 16 years ni mo ti ń pariwo. Fídíò tó blow mi, tó sọ mí dẹni tó wà ní limelight, fídíò yẹn mo ṣe ní around 2012. Lágbára Ọlọ́run, kọ́ Ọlọ́run tó fún mi ní làákàyè kò ní pa, kò dẹ̀ ní gbà. Ọlọ́run túbọ̀ máa ṣàlékún ọgbọ́n, ìmọ̀ àkàtì agbára. Má ṣàì fún mi, bá ń ṣàlékún ẹ̀, kó lè bá mi ṣàlékún ẹ̀ gbogbo àwọn tó ń wò mí. Ọlá, ọgbọ́n, ìmọ̀, òye téèyàn fi ń gbélé ayé, Ọlọ́run túbọ̀ máa fi fún mi. Ẹ ṣé, mo dúpẹ́. Love you all. Kẹ́ bá mi comment, kẹ́ like, kí ẹ dẹ̀ share fídíò yìí káàkiri. Thank you all. I love you all.